Ikú Timothy: Èyí ni ìdí tí ìgbẹ́jọ́ Dókítà Adédọ̀yìn kò ṣe wáyé. Gbígba àkọsílẹ̀ àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ àti olùpẹ̀jọ́ lórí ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kan Dókítà Rahmon Adédọ̀yìn àtàwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fà kò wáyé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù yìí tó yẹ kó wáyé. Adédọ̀yìn àtàwọn olùjẹ́jọ́ yòókù ni wọ́n ń jẹ́jọ́ lórí ikú tó pa akẹ́kọ̀ọ́ fásitì Ifẹ̀ kan, Timothy Adégòkè, sínú òtẹ́ẹ̀lì Hilton nílùú Ilé-Ifẹ̀ lóṣù kọkànlá ọdún 2021. Lásìkò ìgbẹ́jọ́ tó wáyé gbẹ̀yìn lọ́jọ́ 2 oṣù kejì ọdún yìí ni onídàájọ́ Adépèlé Òjó àtàwọn agbẹjọ́rò rẹ̀ fẹnukò pé kí wọ́n pàdé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ fún gbígba àkọsílẹ̀ àwọn abala méjèèjì wọlé. Ṣùgbọ́n nígbà tí Aláròye dé kóòtù, gbọ̀ngbọ̀n ní ilẹ̀kùn yàrá ìgbẹ́jọ́ wà ní títì pa. Ìwádìí fi hàn pé bí àwọn agbẹjọ́rò abala méjèèjì ṣe kùnà láti gbé ìwé àkọsílẹ̀ wọn lọ sílé-ẹjọ́ láàrin àsìkò tó wà nínú òfin ló fà á tí ìgbẹ́jọ́ náà kò fi lè wáyé. Àmọ́ ṣá o, agbẹjọ́rò olùpẹ̀jọ́ Adésínà sọ pé gbogbo àwọn agbẹjọ́rò ni wọ́n ti fẹnukò láti padà lọ fún ìgbẹ́jọ́ lọ́jọ́ 27 oṣù kẹrin ọdún yìí. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online Television.